Lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde, ọjọ́ kẹfà oṣù kínní ọdún 2025 tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, ìyún the 6th of January 2025, ó ní Ẹbọra Òwu, ìyún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Òkìkíọlá Ọbásanjọ́, àti olórí oko orílẹ̀‐èdè káfàtà lásìkò yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n máa pàdé fún ìgbà àkọ́kọ́ láti oṣù díẹ̀ sẹ́yìn tí àwọn méjèèjì tó ti ríra gbẹ̀yìn, tó sì jẹ́ pé ìlú orílẹ̀-èdè Ghana, ìyún ní ìlú Accra, ni wọ́n ti pàdé níbi ayẹyẹ ìbúra fún ààrẹ tuntun lórílẹ̀-èdè Ghana, Ààrẹ John Mahama. Bẹ́ẹ̀ làwọn méjèèjì wọ́n jọ sọ̀rọ̀ péréte kó tó di pé wọ́n túká. Ẹ rántí wípé iná àti ẹ̀tù ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ látìgbà tí Ọbásanjọ́ sì ti wà ní ipò ààrẹ láàrin ọdún 1999 sọdún 2007, tí Tinubu náà wà ní ipò gómìnà ìpínlẹ̀ Èkó láàrin ọdún 1999 sọdún 2007, làwọn méjèèjì náà gbéná wojú ara wọn. Kódà ní tí àwọn méjèèjì tán fojú ara wọn rí òun ló ń lọ lọ́hùn-ún o. Bẹ́ẹ̀ ló jẹ́ pé lẹ́yìn ìgbà náà táwọn méjèèjì kúrò lórí àlééfà, àwọn méjèèjì ò tún gba tira wọn, wọ́n kórìíra ara wọn débi pé wọ́n máa ń takò ara wọn, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sì máa ń sọ sí ara wọn. Ní ìgbà tí ètò ìdìbò ààrẹ tó gbé Tinubu wọlé lọ́dún 2023 tó dé, pẹ̀lú bí Tinubu ṣe lọ bẹ Ọbásanjọ́ ní ilé, Ọbásanjọ́ tó ṣe àtakò ẹ̀, tó sì jẹ́ pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, èèyàn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, ńlọ Ọbásanjọ́ ṣàtìlẹ́yìn fún lẹ́yìn tí Tinubu sì tó jáwé olúborí. Kódà lásìkò tó ń ka ètò ìdìbò lọ́wọ́ tó ti ń fojú hàn pé Tinubu ni yóò jáwé olúborí, níṣẹ́ lọ́básanjọ́ tó kọ lẹ́tà ìta gbangba sí Buhari pé kó fagilé ètò ìdìbò náà nítorí pé màgòmágó ni, èyí tí Buhari kò dá lóhùn. Lẹ́yìn tí Tinubu tó tún ti gba ìṣàkóso Nàìjíríà, níṣẹ́ lọ́básanjọ́ tó dáwọ́ àtakò dúró, tó jẹ́ pé gbogbo ìgbà ló máa fi ń takò ó. Kódà ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn lọ́básanjọ́ tó dá awuyewuye sílẹ̀ nígbà tí ó tún sọ̀rọ̀ pé ilé ìfọpo tíjọba Tinubu ló ti ṣiṣẹ́, ìyún ti ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers àti ti ìlú Warri ní ìpínlẹ̀ Delta, ó ní irọ́ ni wọ́n ń pa, kò sóòótọ́ nínú ọ̀rọ̀ ló sì tún di wàhálà tó di pé wọ́n ń fún Tinubu lésì sí, wọ́n ń fún Ọbásanjọ́ lésì sí. Ṣá o, ní ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà yìí làwọn méjèèjì náà máa fojú rinjú níbi ayẹyẹ ìbúra fún ààrẹ orílẹ̀-èdè Ghana tuntun. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ ìpè àwọn méjèèjì, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ pé wọ́n ṣe ìpàdé, wọn ò ṣe ìpàdé kankan, wọ́n kàn pàdé níbẹ̀, àgbò pé wọ́n kàn kíra wọn, ìbọn ṣiṣẹ́ kíra wọn gẹ́gẹ́ báwọn tó wà ní àyíká wọn tán gbọ́ tó fi tó tẹlifíṣàn Yorùbá Tòótọ́ létí ni pé Ọbásanjọ́ kí bàbá náà. Bẹ́ẹ̀ ni a gbọ́ pé àpọ́nlé lọ́básanjọ́ tiẹ̀ fi dá lóhùn tó ní ọlọ́lá jùlọ, ìyún Your Excellency, tá a sì gbọ́ pé Ọbásanjọ́ béèrè pé ṣàlàáfíà ló wà, báwo ni ìlera, ṣé kò sí ọ̀nà, tó sì ní Ọbásanjọ́ náà dáhùn, òun náà béèrè àlàáfíà àti ìlera ẹ̀. Àgbọ̀pọ̀ àwọn méjèèjì wọn sọ jù báyìí lọ́nà ìpàdé wọn o, wọn sì kíra wọn jù báyìí náà lọ. Yàtọ̀ sí àwọn olórí orílẹ̀-èdè yìí tí ó wà ńbẹ̀ náà, ìyẹn Ọbásanjọ́ àti Tinubu, ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, òun náà wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo wọn wọ́n jọ kíra wọn dáadáa.